Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen. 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 In Jesus' name.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ nítorí pé ìfẹ́ tẹ́ ẹ ní sí wa pọ̀.
we thank you for your love you have for us so great.
Àánú tí a rí gbà tí a fi dòní.
The mercy we received that we are up to this moment.
Ojú rere àti ìrànlọ́wọ́.
The favor and help.
Àtìlẹ́yìn àti ààbò yín lórí ayé wa.
Your support and your protection upon our lives.
Òun la ṣe mọ́pẹ́ àti ìyìn wá.
That is why we come with thanksgiving for people that are here today, for the goodness you've done for us, for the privilege we've received from you.
Pé àwọn èèyàn wà níbí lénìí. Fún oore tó ṣe fún wa. Fún àǹfààní tí a rí gbà lọ́wọ́ rẹ. Kì í kú ṣe gbogbo èèyàn ló rírú àǹfààní bí eléyìí.
It's not everybody that have seen this grace that we can see the May.
Pé a rí oṣù karùn-ún. Ìyẹn nìkan kọ́.
That one aside,
Ààyè ọpẹ́ tún yọ lónìí.
and there is moment of thanksgiving for newborn baby that has entered into our midst.
Fún ọmọ tuntun tó wà ní wa. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Father, in Jesus' name, accept our thanksgiving in Jesus' name.
Ọlọ́run alágbára.
Lord, the powerful one, All souls that are here today,
Gbogbo ọkàn tó wá sí wákàtí ìràpadà lénìí. Àti àwọn tán wá ń torí ọmọ.
for they are come for the naming ceremony.
Mo gbàdúrà pé kí ẹ bùkún olúkúlùkù wọn.
Lord, I bless everyone.
Ẹ fi ọwọ́ agbára yín kan ayé wọn.
Use your powerful hand to touch their lives.
Lórúkọ Jésù, Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí.
In Jesus' name, it shall be so.
Ọlọ́run, lónìí, gbogbo ìṣòro tí ẹnikẹ́ni gbé wá bí,
Lord, today, all the problems we may be encountering, cast them away in Jesus' name.
ẹ já wọn dànù lórúkọ Jésù. Ẹ̀mí ìṣòro àti agbára ìṣòro, lónìí ẹ fòpin sí láyé wa lórúkọ Jésù.
All the spirit and the power of problems, today put an end to it in our lives.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Lórúkọ Jésù ní a gbàdúrà.
In Jesus' name we pray. Amen, amen, amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
May we be seated.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
You are welcome to the hour of redemption of this week
Ó tún dàpọ̀ pẹ̀lú ìsọmọlórúkọ.
that mingled with the naming ceremony.
Ẹ̀yin tí ẹ ti ń wá tẹ́lẹ̀, mo kí yín káàbọ̀.
Those that have been coming before you are welcome.
Ẹ̀yin tẹ́ torí ọmọ tuntun wá náà, mo kí yín káàbọ̀.
Those that come because of the naming ceremony, you are most welcome.
Mo gbàdúrà pé ohun rere àti adùn,
I pray that goodness and sweetness, blessing and success will come into us today.
ìbùkún àti àṣeyọrí yóò wọlé tọ̀ wá lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀
Like we all know, that this kind of day is a day of miracle.
pé irú ọjọ́ òní, ọjọ́ ìyanu ni. Mo dẹ̀ mọ̀ pé gbogbo yín lẹ́ẹ̀ rí ìyanu gbà lórúkọ Jésù.
I know you are going to experience the miracle.
Gbogbo yín ní ọwọ́ ìyanu ó kàn lórúkọ Jésù.
The hands of miracle you shall be touched with.
Láàárọ̀ yìí, mò ń bá sọ̀rọ̀ lórí kókó yìí.
This morning, I'm talking to you on this topic.
Ìwọ nìkan ni ó kù.
You alone will remain.
Ìwọ nìkan ṣoṣo ló máa kù.
You alone will remain.
Nígbà tí a bá ń sọ nípa ayé,
When we are talking about the world,
ayé ò ṣeé gbé lọ sọ́run.
the world, you cannot take it to the kingdom of God.
A dẹ̀ lè wà láyé títí.
And we can never last on this earth.
A máa wà láyé fúngbà díẹ̀.
We are going to be in the world for a little period of time.
Ṣùgbọ́n táìmù tá a bá fi wà láyé,
But the moment we are alive,
ṣáà ń ronú pé àwa nìkan ṣoṣo ló máa kù.
are we remembering that only us will remain?
Ọjọ́ tí àìsàn bá ṣe ẹnìkan,
The day someone is afflicted with sickness, is only one that will remain and the Creator.
ó nìkan ṣoṣo ni ó kù àti ẹni tó dá. Ẹnìkan ló dá ọ tí ò lè fi ọ́ lẹ̀.
Someone has created you can never leave you alone.
Ẹnìkan ló dá mi tí ò lè fi mí lẹ̀.
Someone has created me can never leave me alone.
Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé kò sí ọ̀rẹ́ púpọ̀
But I want you to know there is not too much friends
tọ́mọ ń dúró tìyàn lọ́jọ́ ìṣòro.
that support someone in time of trouble.
Nígbà tí ara bá ní ènìyàn,
When someone is in agony,
kò ṣẹ́ńtì bá ẹ̀ńtara ní ṣọ̀rẹ́.
you not going to talk with someone who is being afflicted with agony.
Ìgbà tíjì ayé bá ń bá èèyàn jà,
When there is storm of life in someone's life,
kò sẹ́ńtì ń pe irú àwọn èèyàn bẹ́ẹ̀ sí patí.
no one will call that person to the party.
Wọn ò ní fi ọ́ ṣalága.
You can never be the chairman of the occasion
Nítorí pé wọ́n mọ̀ pé ogun àtìjì ń bá èèyàn jà.
because storms and problems is afflicting such person.
Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwa èèyàn kì í ronú pé àwa nìkan ni ó kù.
But at times, we humans don't think there is only us that will remain.
Ẹni tí ó kù kù wá ní ẹni tó dá wa.
The one that will be with us, our Creator.
Ṣùgbọ́n ẹni tó dá wa, a ṣe bẹ́ẹ̀ sùn mọ́ mọ́.
But the one that created us, we did not cleave to him.
A ṣe bẹ́ẹ̀ wá mọ́.
We did not seek him.
A ṣe bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ mọ́.
We did not love him.
Ara wa là nífẹ̀ẹ́.
He is ourselves we are doing.
Ọkọ nífẹ̀ẹ́ ìyàwó,
Man, the husband will love wife.
but kò nífẹ̀ẹ́ Ọlọ́run.
He did not love God.
Ìyàwó nífẹ̀ẹ́ ọkọ,
Our wife will love husband.
ṣùgbọ́n kò nífẹ̀ẹ́ Ọlọ́run.
He did not have the love of God.
But ọjọ́ kan níyàwó àtọkọ wọn fira wọn lẹ̀.
But a day wife and husband will depart each other.
Ọ̀rẹ́ àtọ̀rẹ́ ò fira wọn lẹ̀.
Friends will depart from each other.
Àwọn òbí wa wọ́n fi wá lẹ̀.
Our parents do leave us.
Ìgbà mi ọmọ lè fòbí ẹ̀ lẹ̀.
At times, the children will leave the parents.
Ṣùgbọ́n mo gbàdúrà.
But I pray the troubles that come that make someone to shed tears, you shall not be affected in Jesus' name.
Ibi tí mo ń ṣẹlẹ̀ tí mo ń gbomijé lójú ẹni kò ní ṣẹlẹ̀ sí ọ lórúkọ Jésù. Ìwọ nìkan ló máa kù.
It's only you that you will remain.
Wà wá pe Ọlọ́run sítòsí rẹ.
You will now call God to your side.
Ẹni tó lè bẹ ṣe, tó lè ràn ẹ́ lọ́wọ́.
The one that can assist you.
Tó bá wọn tó ń lọ lórí social media báyìí,
If you, what is going on in social media, and someone has been captured, it has remained only that person in the gallows of EFCC.
wàá rí pọ́n ti mú ẹnìkan báyìí. Ó ti kó nìkan lọ́gbà EFCC. Àwọn èèyàn ń jà fún níta.
Many people are avenging for him outside, but it's only one that remains in the gallows of EFCC is the only one that remains.
But ó nìkan ló kù láàrin ọgbà yẹn. Nínú àtìmọ́lé, ó nìkan ló kù. Kò ní mọ̀ kàn jà fóun.
They don't know that they are avenging for him.
A mọ̀ wò bí ẹni pé wọ́n ti gbàgbé síbẹ̀.
They must be thinking that it's for they have been forsaken.
Ṣùgbọ́n òun nìkan ni ó fèsì ìṣòro.
But it's only one that is going to face the judgment.
Nítorí ńlá kọjá, kò sẹ́ni tó mọ̀.
What is passing through, no one knows.
Mo kàn fẹ́ fìyẹn ṣàpẹẹrẹ fún yín pé ó máa ń tó stage bẹ́ẹ̀
That one as an example. A certain stage will be a call like that.
tó yẹ pé ìwọ nìkan ni ó kù.
That it's only you that you'll be.
Ìyàwó rẹ lè sọ pé wọn ò mọ̀ rí mọ́.
Your wife may say that I don't know you.
Ọkọ rẹ lè sọ pé wọn ò fẹ́ràn rẹ mọ́.
Your husband can say he don't love you anymore.
Àwọn ẹbí rẹ lè sọ pé ah, ó sì lè jẹ́ bí wa, kì í sáré bí wa.
Your relative may say it's not part of our family.
Ṣùgbọ́n tó bá jánà lénìí,
But when you are up to something today and you got paved way for you,
tó rọ́nà lọ lénìí, gbogbo ènìyàn ni ó máa pè ọ́ ní ẹbí rẹ̀.
everybody want to attach themselves to you.
Tílẹ̀kùn àánú bá ṣí fún ọ lónìí,
If the door of mercy open for you,
wà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́.
you have many people by your side.
Gbogbo èèyàn ni ó fẹ́ sọ̀rọ̀ rẹ.
Many people want to be your friends.
Gbogbo èèyàn ni ó fẹ́ sọ̀rọ̀ rẹ.
Many people want to talk about you.
Gbogbo èèyàn ni ó fẹ́ wọ́ ọ wá.
Many people want to come to visit you.
Gbogbo èèyàn ni ó fẹ́ ṣèfẹ́ rẹ.
Many people want to do your will.
Ṣùgbọ́n ayé tá a wà yìí, á filẹ̀ lọ́jọ́ kan.
But this world we are in, we are going to depart from it one day.
Kò sọgbọ́n tá a lè dá.
No matter how wise we may be, if you are thinking about that, we are going to be thinking about God.
Tá a bá wá ń ronú bẹ́ẹ̀, á mọ̀ ro tọlọ́run. Á mọ̀ ro bí a máa dé sí.
We are going to see where we are going to be.
Á wá wo ìwà wa nú ayé àti ṣe wa àti bí ayé tá a gbé.
We are going to look at our deeds and our character in this world.
Ǹjẹ́ ayé mi yìí ṣó fògo fọlọ́run?
Is this my life? Can it glorify God?
Ìfẹ́ inú mi yìí ṣó fògo fọlọ́run?
This my self will. Does it glorify God?
Ìwà mi yìí ṣó fògo fọlọ́run?
This my character. Does it glorify God?
Ìrònú wa ṣó fògo fọlọ́run?
Our thinking. Does it glorify God?
Torí lónìí, ìjọ wà bí ẹni pé wà nú ayé ni.
Because today, and church does exist like that.
Àwọn èèyàn ò rí ìjọ bí ìjọ mọ́.
Many people don't see church like a church.
Torí agbára ò sínú ìjọ mọ́.
There is no power in the church any longer.
Òtítọ́ ò sínú ìjọ mọ́.
There is no truth in the church any longer.
Ẹ̀mí Ọlọ́run ò sínú ìjọ mọ́.
There is no spirit of God in the church any longer.
Wọ́n wá ń wòjọ bí ẹni pé inú ayé ló wà.
Not looking at the church that is in the world.
But ìjọ ti Kristi sì wà.
But there is the church of Christ.
Ìjọ tó dúró lójú ọ̀nà náà.
And the church that stand on the way.
Tán ń para wọn mọ́nú ìfẹ́ Ọlọ́run.
They are preserving themselves in the will of God.
Tí wọ́n ń ṣèfẹ́ Ọlọ́run.
And doing the will of God.
Ìfẹ́ ta ló ń ṣe?
Which kind of love are you to?
Obìnrin kan sọ pé ìfẹ́ ọkọ mi ni.
And a woman will say, "It's the love of my husband."
Ó bá ṣèfẹ́ Ọlọ́run.
Why can't you do the will of God?
Ìfẹ́ ta ló ń ṣe?
Which kind of will are you doing?
Ọkùnrin kan sọ pé ìfẹ́ aya mi ni.
And the husband will say, "The will of my wife is the will of my boss."
Ẹnìkan sọ pé ìfẹ́ ọ̀gá mi ni. Irú ìfẹ́ ta ló wà nú ọkàn rẹ?
Which kind of love does it exist in your heart?
Ìfẹ́ Ọlọ́run ló gbọ́dọ̀ jẹ́ number one.
And the love of God must supersede.
Òun ni ó kù ọ̀kù.
Is the one that will remain with you.
Òun nìkan ni ò ní fi ọ́ lẹ̀.
Is the one that will never forsake you.
Òun nìkan ni ò ní fìyà jẹ ọ́.
Is the one that will not put you into trouble.
Òun nìkan ni ò ní gbà kó torí ọ mú.
Is not allow the devil to take you.
Ìwọ wo orin Dáfídì bí kí a tó gbàdúrà.
Look at the book of Psalm where we want to pray.
Mi ò ní gba time yín wo orin Dáfídì bí.
I will not want to take our time in the book of Psalm,
Wo orin Dáfídì orí 23.
chapter 23, verse 1.
Ìwọ wo ẹsẹ̀ kínní. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní.
The Lord is my shepherd, I shall not want.
Kí ló dé tí àìní wà nú ayé lẹ́nu?
Why is lacking in the life today?
Àwọn èèyàn ò rí Ọlọ́run bí olùṣọ́ àgùntàn wọn mọ́.
Many people don't see God as their shepherd.
Wọ́n rí wòlíì bí olùṣọ́ àgùntàn wọn.
They are seeing the prophet as their shepherd.
Wọ́n.
Wọ́n rí pásọ̀ bí olùṣọ́ àgùntàn wọn.
Seeing the pastor as their shepherd.
Bàbá Jíò àti ìyá Jíò, wọ́n rí wọn bí olùṣọ́ àgùntàn wọn.
General overseers, they are looking them as their shepherd.
Wọ́n rí ààrẹ orílẹ̀-èdè bí olùṣọ́ àgùntàn wọn.
President of the country, they are seeing them as their shepherd.
Tinubu náà fi ń ṣe olùṣọ́ àgùntàn wọn.
The president, they are using it as their shepherd.
Ṣèyí Mákindé, ọmọ oko kan bàdàn bí náà fi ṣe olùṣọ́ àgùntàn wọn.
The governor of Oyo State, they are using it as their shepherd.
Èèyàn ni wọ́n fi ń ṣe ìgbẹ́kẹ̀lé.
They are trusting in men.
Mo mọ̀.
I know.
Tọ́lọ́run bá fẹ́ bùkún ẹ, èèyàn lọ́lọ́run máa rán.
When God wants to bless you, God will send human.
But ẹni tọ́lọ́run máa rán, kì í ṣe pé ọmọ tẹ̀lé káàkiri bí ajá.
You will not be following that person like a dog.
Ẹni tọ́lọ́run máa rán ò ní ṣẹrú ẹ̀ kó tó ṣe ọ́ lóore.
The person God sent will not be a slave.
Ẹni tọ́lọ́run máa rán, Ọlọ́run ó gbé kalẹ̀ fún ọ ni.
The God will send. God will establish them for you.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
The Lord is my shepherd.
Ìwọ nìkan ni ó kù.
It's only you that will remain.
Ó ti kan Dáfídì nìkan bí.
This is the turn of David here.
Ó yá padà sọ́dọ̀ Ọlọ́run.
Now came back to God.
Ó padà sínú ìfẹ́ Ọlọ́run.
Came back to the will of God.
Ìwọ nìkan ni olùṣọ́ àgùntàn mi.
You are the only my shepherd.
Tí n bá ní ọ, mi ò ní ṣaláìní.
If I have you, I will not go lacking.
Mi ò ní ṣaláìní tí ń jẹ.
I shall never be wanting what I'm going to eat.
Mi ò ní ṣaláìní nǹkan tó dáa tí màá mú.
I will never lack any good thing.
Mi ò ní ṣaláìní ilé tó dáa tí màá gbé.
I will never lack the good house that will live.
Mi ò ní ṣaláìní visa.
I will not lack visa.
Gbogbo nǹkan rere.
All good things.
Mi ò ní ṣaláìní ẹ̀.
I will never lack.
Mi ò ní ṣaláì láṣọ.
I will never lack good clothes.
Mi ò ní ṣaláìní bàtà.
I will never lack good shoes.
Mi ò ní ṣaláì lọ́rẹ̀ẹ́.
I will never lack good friends.
Àwọn tó ń lọ́rẹ̀ẹ́, àwọn làwọn táyé wọn nítumọ̀ o.
Those that are friends and those that life is meaningful.
Tọ́wọ́ ayé bá bá èèyàn lọ́rẹ̀ẹ́ o.
If God is afflicting you,
But wà lọ́rẹ̀ẹ́ tí ọ̀nà bá là.
you are going to have friends when your way has been opened.
Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù.
Make me lie down in the green pastures.
Ó mú mi lọ ra omi tí ó dákẹ́ rọ́rọ́.
He leaded me beside the still waters.
Ìyẹn ni pé ó nírònú tó jinlẹ̀.
And has a good thinking.
Pé láìsí Olúwa kò mọ̀ sí mi.
Without God, there is no me.
Ó ń ronú nípa tọlọ́run.
He was thinking about God.
Níbi ìdákẹ́rọ́ tó wà yìí, ó ń wojú Ọlọ́run, ó ń ké pe Ọlọ́run.
Where still waters were. He was seeking the face of God, calling the name of God.
Pé Olúwa, ìwọ ni mo ní.
You are the one that I have.
Àwọn ọ̀tá ò fẹ́ ká jẹ́yàn.
Your enemies don't want you to become someone in life.
Ogun ìdílé ò fẹ́ ká làlùyọ.
The general cause does not want you to excel.
Ìwọ ló dìde tó gbàdúrà.
You are going to stand and pray.
Olúwa, mo fẹ́ bọ́, mo fẹ́ rọ́nà lọ.
Lord, I want to be out. I want you to pave way for me.
Gbà mí lọ́wọ́ ogun amúnisìn.
Deliver me from the problem of slavery.
Ọ̀tá yọ mí lẹ́nu púpọ̀.
And enemies waging war against me.
But mo ti ń yọ ọ̀tá lẹ́nu báyìí.
And I've been tormenting the evil now.
Gbogbo àwọn tó ń yọ ọ́ lẹ́nu, tílẹ̀kùn bá ṣí fún ọ,
Those that are afflicting you. When doors of ways open for you, you are going to torment them as well.
wàá yọ wọ́n lẹ́nu. Mo ní wàá yọ ọ̀tá rẹ lẹ́nu.
You are going to torment them.
Ọ̀rọ̀ rẹ ó máa pọ̀tá rẹ lẹ́kún.
Your words. And it's going to make your enemies cry.
Ìyanu tuntun ó máa wọlé tọ̀ yìí.
New miracle will enter into you.
Ó ń tu ọkàn mi lára.
He restored my soul.
Ìhà wo lọkàn rẹ wà?
What kind of heart is yours?
Sọ́dọ̀ Jésù ló wà.
Is in the right of Jesus.
Ṣó o kàn tiẹ̀ mọ́?
Do you truly know him?
Ó kàn lọ ṣọ́ọ̀ṣì.
You are not just going to church.
Ǹjẹ́ ó dá mọ̀?
Do you identify him?
Ó ń lọ bẹ̀ láti dáwó.
You are going there to contribute money.
Ìyẹn ò lè ràn ọ́ lọ́wọ́.
That one will not help you.
Ó ń lọ bẹ̀ láti gbà bùkún.
You are going there to go and receive blessing.
Ṣùgbọ́n tó ní bùkún ò fara rẹ mọ́.
But the person that owns the blessing did not get familiarized to him.
Ó sì fi Olúwa.
You know, do the will of God.
Ẹ wo ohun tó ń sọ bí ó ló ń tu ọkàn mi lára.
He restored my soul.
Tá a bá bọ́lọ́run rìn, yóò mọ tu ọkàn wa lára.
He will commune with God. He is going to restore our soul.
Torí kò sí ti ń lọ nínú ayé tó lè tu ọkàn wa lára.
And nothing in this earth can never restore our soul.
Kò sí ti ń lọ social media tó lè tu ọkàn wa lára.
What is going on on social media can never restore our soul.
Ìròyìn àràárọ̀ gan kò tu ọkàn wa lára.
Money news did not restore our soul.
Nǹkan bí nǹkan bí làwọn ròyìn gbé kiri.
And evil thing we are just looking up and down.
Ṣùgbọ́n Olúwa ń bì.
But look at the voice of God here.
Tó bá ní yóò gbẹ̀.
If you have him, go to deliver.
Ó mú mi lọ sí ipa òdodo nípa ní ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀.
He leaded He leaded me in the path of righteousness for his name's sake.
Ní tòótọ́, bí mo tilẹ̀ rí láàrin àfonífojì.
You do. I walk through the valley of the shadow.
Tó bá jáde nílẹ̀ láàárọ̀, àdúrà tó gbà ní pé ìwọ ọlọ́mọ jẹ́ wọkọ̀ ajínigbé o.
When you go out of this morning, your prayer is that don't let me fall to the kidnappers.
Àwọn taxi tó ń jí èèyàn gbé pọ̀ nílùú yìí o.
And there are many, many kidnappers.
Wọ́n pọ̀ káàkiri.
There are so many.
Àdúrà tó mọ̀ gbànú.
There's prayer point.
Má jẹ́ ń wọkọ̀ ajínigbé o.
Don't let me fall to the hands of the kidnappers.
O ti rí báyìí.
Can you see that?
Ó ní ṣẹlẹ̀ sí Dáfídì bí o.
That is what is happening to David.
Ní tòótọ́ màá rí láàrin àfonífojì ikú.
I walk to the valley of the shadow.
Níbi ikú wà, níbi wàhálà wà.
Where there is death, where is the problem.
Níbi ìdààmú àbí ìyọnu wà.
Where there is Tribulation.
Màá rìn láàrin àfonífojì bẹ́ẹ̀.
I'm going to walk through the valley of the shadow of death.
Wo ohun tó wí ẹni tó dọ́lọ́run mọ̀.
I identify God.
Èmi kì yóò bẹ̀rù ibi kan.
I will not fear no evil.
Gbogbo ibi tó bá rí ó ṣẹlẹ̀.
And no matter evil that comes, it will not afflict me, you and I.
Kò ní kàn, kò ní kàn mí. Níbi iṣẹ́ rẹ, nínú ilé rẹ, ládùúgbò yín, ibi ò ní kàn ọ́.
In your workplace, in your home, in your neighborhood. Problem will not afflict you.
Èmi kì yóò bẹ̀rù ibi kan.
I will not fear no evil.
Nítorí tí ìwọ wà pẹ̀lú mi.
But thou art with me.
Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú.
Thy rod and thy staff, they comfort me.
Ìgbàlà, ìrònúpìwàdà, ìyípadà láti inú ọkàn wá, fífi ayé ẹni fún Kristi, ká lè ráàyè débi tá à ń lọ.
Salvation and repentance. Total transformation. Committing your life to Christ. For us to go to where we are going today, many people are not preaching like this.
Lónìí, àwọn èèyàn wàásù bí eléyìí mọ́. Nítorí ká wàásù lówó àti ń tá jẹ.
For what they are going to eat, I pray to God.
Mo bẹ̀ Ọlọ́run. Ìgbà tí Ọlọ́run lòun fẹ́ lò mí láti inú ìjọ Deeper Life, ó lòun fẹ́ lò mí sẹ́lẹ̀.
When God said he wants to use our father from the Church of Deeper Life, he wants to use him in the Celestial Church.
Ohun tí mo bẹ̀ Ọlọ́run ni pé mi ò fẹ́ dẹrú ọmọ ìjọ mi.
And he asked God that he don't want to be a slavery to the church.
Mi ò fẹ́ dẹrú ọmọ ìjọ mi.
He don't want to be a slave to the church.
Mi ò fẹ́ wojú ọmọ ìjọ tó jẹun.
He don't want to look at anybody before he feed.
Olúwa bùkún fún mi.
Lord, bless me and come and and come and assist me.
Ṣamọ̀nà mi. Ràn mí lọ́wọ́. Mi ò fẹ́ dẹrú olówó.
I don't want to be a slave to the rich people.
Mi ò fẹ́ dẹrú àwọn èèyàn ńlá.
I don't want to be a slave to the wealthy person.
Olúwa dẹ̀ ṣe bẹ́ẹ̀.
And God has done it.
Yóò ṣe tiẹ̀ náà bẹ́ẹ̀.
He's going to do yours.
Yóò yọ̀ ọ́ lẹ́nu.
He's going to surprise you.
Yóò gbé ọ dìde.
He's going to elevate you.
Á tù ọ́ lára.
He's going to restore you.
Á pa ọmọ kò ní ibi.
He's going to preserve you from all evil.
Ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ ń tù mí nínú.
Drive and start they comfort me.
Ìwọ tẹ́ tẹ́ḿpìlì oúnjẹ sílẹ̀.
Now prepare a table before me.
Oúnjẹ làwọn èèyàn wá kiri lẹ́nu.
And people are looking for food now.
Ó rí party tí wọn ò pè wọ́n sí.
The party they did not call them to, they will just say there.
Wọ́n á nà wọ́n kán tó fún wọn lóúnjẹ.
And before they give them food, they will not see food to eat.
Wọ́n àti ẹ̀lẹ́ mọ̀rọ̀ oúnjẹ jẹ. And then kò yẹ kó rí bẹ́ẹ̀.
It's not supposed to be so.
Party tá à ń ṣe lẹ́nìí.
This party we are doing now,
Àwọn category kan ní wọn bẹ̀.
and there are some categories of people that how many people are doing because of beggars now?
Àwọn mélòó náà ń ṣe party nítorí ọmọ aláìní àtúndì alágbe? Kò sí mọ́.
There is no.
Wọ́n fẹ́ sọjọ́ bí.
They want to do birthday.
Wọn ò ní rántí àwọn tó wà ń sábó.
They will not look those that are beggars and sabo, those that are begging alms, those that are they are going to be saying that they should eat food.
Àwọn tó ń tọrọ agbé kiri. Àwọn tó ń lo mọ́tò tán kọ́lé. Àwọn náà mọ̀ fóúnjẹ lọ. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo lóore ọ̀fẹ́ kan.
At times, he was privileged.
Wọ́n pè mí síbi ọjọ́ ìbí kan.
He was privileged to housewarming.
Ilé ṣíṣí. Ilé ṣíṣí.
Housewarming.
Ilé Ayéfẹ́lẹ́.
That is the mansion of Ayefele.
Ìgbà tí mo rí kinní yẹn, mo rí lórí íńtánẹ́ẹ̀tì.
When he saw it, he saw it on the internet,
Ayéfẹ́lẹ́ wá send kinní yẹn sí mi.
and Dr. Independent now sent it to him.
Òun pè mí síbẹ̀.
He was invited him, and he went there.
And then mo lọ síbẹ̀. Gbogbo party mi ò ju 30 minutes lọ.
All his party did not exceed 30 minutes.
Kò sí bó ṣe lè tó.
So no matter how you can be, if 30 minutes is out, many things going on.
Tí n bá ti lọ 30 ìṣẹ́jú, mo bọ́ tánu. Iṣẹ́ pọ̀. Àwọn abá mi.
And they came.
Wọ́n ní kí ni màá jẹ.
Please, what are you going to eat?
Mi ì jẹ́rí.
He has never eaten such.
Ara tí mo kọ́ láyé tèmi ni o.
That is one he has learned.
Ẹ̀dùn náà, kí lẹ fẹ́ ṣe ń ta?
What do you want to cook outside?
Tí n bá lè jẹ́ ilé mi lé ní sẹ́ni jẹ́ ilé mi lọ́la.
If you cannot eat it in the house, you will eat it somewhere.
But àwọn kan ronú bẹ́ẹ̀ o. Wọ́n mọ̀ jà sóúnjẹ ni.
They will be fighting because of food.
N tí mo á fẹ́ fà jáde rèé.
This is what I want to pinpoint.
Oúnjẹ ṣòfò lórí tébù ni.
There are surplus of food on the table.
Wọ́n gbé oúnjẹ bẹ̀, kò sẹ́ni tí ó jẹ́.
Nobody can eat.
Eṣinṣin ń kun oúnjẹ ni.
And the housefly perching on it.
Àwọn tó pè wá bẹ́ẹ̀ sí àwọn tẹ́bi ń pa.
The people that were there is not people that are beggars.
Àwọn tó mọ̀ ń choose oúnjẹ ni.
Those that choose selectively.
But a lè bi Ayéfẹ́lẹ́ léèrè.
And we can question him.
Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ lè pè é.
You can ask him.
Èmi ò ní báyìí pè bọ́tẹ́ lè pè é.
You can call him.
Ẹ béèrè pé màálù mélòó ló pa fún àwọn ọmọ aláìní.
How many cows do he slaughter for the helper?
Ṣẹ́ni bí ìṣòro wà báyìí? Ṣẹ́ni bí ìṣòro wà báyìí?
Can you see where there is problem?
Màálù mélòó?
How many cows?
Gbogbo oúnjẹ tẹ́ sí ń kùn yẹn.
All the food that the housefly was fetching.
Ebi ń pa àwọn kan ń ta tó ń rí jẹ.
People are hungry outside.
Kí náà máa ṣe?
What did they do?
Wọ́n máa kó gbogbo ẹ̀jọ́.
Now everything they would go and put it away.
Wọ́n á lọ dànù. Bíbélì ẹ̀ sọ pé ẹ gbọ́dọ̀ dá ń jẹ nù.
You should not put away food.
Ẹ ti rí wàhálà báyìí.
Can you see the problem now?
But wàhálà tá nínú ayé lónìí ni pé
This is the problem we are encountering in the world.
àìní àwọn èèyàn kọ̀jọ̀ kan lè bẹ̀gbẹ́ pé.
The needy of people, they could not be in conformity with people.
Ntí mo á fẹ́ fà jáde rèé.
This is what I want to pinpoint.
Ọgbọ́dọ̀ kó ònú àìní lónìí.
You must be out of lacking today.
Torí Olúwa lolùṣọ́ àgùntàn rẹ.
But the Lord is your shepherd.
Àwọn ọkùnrin ọ̀dà wọn lówó lọ́n tiwọn lá.
Men are rich.
Mú nǹkan jẹ́ ẹ̀rí kan sàmì tiwọn.
They do not say amen.
Ẹ̀yin obìnrin, ẹ kó ònú àìní.
You go out of lacking, women.
Ẹ̀yin ọkùnrin náà sàmì. Mo rò pé ẹ ti lówó ni.
I thought you are rich.
But jẹ́ n sọ kíni kan fún ọ lónìí.
Let me tell you something.
Ilẹ̀kùn gbọ́dọ̀ sí fún ọ.
Door must be open for you.
Kò sẹ́ńtọ́lọ́ ń dá tí ò ní jẹ́ èèyàn.
No God has created and will not become someone.
Tó bá máa ń gbọ́ Cele gospel, Cele gospel.
If you are looking at Cele Gospel, you are there now.
Níbẹ̀ ló wà yìí. But jẹ́ n sọ kíni kan fún ọ lónìí.
Let me tell you something.
Kò sí ẹnìkan tọ́lọ́ ń dá tí ò yóò jẹ́ èèyàn.
No one that God has created that will not supposed to become someone.
Wàhálà ta nílé ní.
But the problem we are having, we just take everything for free.
A máa ń gba kámú. Mo mo ti gbàdúrà gbàdúrà, ó ti sú mi.
Ah, pray, pray, pray. I'm fed up.
Ó ní jẹ́ ó sú ọ.
You will not be fed up.
Ó ìdébí ọ ló sú ọ.
You will not fed up.
Kò gbọ́dọ̀ sú ọ.
You must not be fed up.
Wo bí Dáfídì ṣe ń bọ́ lọ́n sọ̀rọ̀ mi.
God, how David was saying to God, he was saying this, and he had prepared a table before him.
Ó rí pé ń sọ̀rọ̀ báyìí. Tẹ́ḿpìlì oúnjẹ atẹ́sílẹ̀ wájú rẹ̀. Àwọn ọ̀tá wà ń bẹ̀ tẹ̀bí ń pa.
And enemies were there, they were hungry.
Wo wo tí a sọ ń bì.
Look at what we are saying.
Ìwọ tẹ́ tẹ́ḿpìlì oúnjẹ sílẹ̀ níwájú mi.
You prepare a table before me in the presence of my enemies.
Ní ojú àwọn ọ̀tá mi. But àwọn ọ̀tá olówó wọn ìwọlé wọn o.
But the enemies of the rich people, they don't know their house.
Dáfídì, Ọlọ́run fún un ní bùkún gan.
David, God has given him blessing.
Ọlọ́run yà lẹ́nu gan.
God surprised him.
Ọ̀hún tẹ́ ẹ̀ wá bẹ̀ kò lé wọn.
And the enemies were there, he did not say them.
Àwọn tó mú lọ́tà rẹ.
Those that you are calling your enemies, pray that you should be elevated.
Gbàdúrà kó dìde. Ó ní rí ẹ bí ọ̀tá mọ́.
You will not see them as enemies.
Ẹnìkan náà ni ó lè ọ síbi rè rẹ.
Some people will take you to the success.
Kì í dẹ́ sọwọ́ kì í ṣe nǹkan kékeré náà fi léèyàn débi re.
It's not a little thing that will be pursuing you.
Ìnira la fi débi re ẹni.
It is in agony you take to your promised land.
Ó débi re rẹ lónìí lórúkọ Jésù.
You are going to get to your land.
Ní ojú àwọn ọ̀tá mi, ó da òróró sí mi ní orí.
In the presence of my enemy, you anoint my head.
Agogo mi kún àkúnwọ́ sílẹ̀.
My cup runneth over.
Ní tòótọ́, tí mo fẹ́ kó mú lọ lẹ́nu o.
Surely, this I want you to take Goodness and mercy
Ire àti àánú. Kí ni ó máa ṣe?
shall follow
Ẹ jọ máa lọ lé yín ni o. Yóò bàlẹ́ ọ́n bí lẹ́nu.
He will dwell on you today.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ máa lọ lé lórúkọ Jésù.
And you go on with it.
Ó ní ṣaláìní.
You will not be lacking again.
Ìyá mi ṣaláìní.
And mother was lacking.
Bàbá mi ṣaláìní.
Mother was lacking.
Àwọn ẹ̀gbọ́n mi ò lówó.
Likewise, the other siblings.
Mo pinnu pé no.
He determined no.
Mo fẹ́ lówó.
He want to be rich.
Owó ò sí fáwọn ọmọ èṣù.
And the rich does not come for the evil.
Àwa ọmọ Ọlọ́run ló wà fún.
It's for we, the beloved.
Mo ní mo fẹ́ lówó, mo fẹ́ jẹ́yàn.
I want to become someone in life.
A bẹ̀rẹ̀ àdúrà.
And you pray.
Mo ń gbàdúrà.
He was praying.
Olúwa sílẹ̀kùn.
Lord, open way.
And then sọ̀rọ̀ owó.
You see money.
Owó.
Money.
Ó ń wọ́ kiri.
And he's seeking for you.
Ìwọ lọ mọ bí ó wà.
You don't know where it is.
Ẹ̀mí ìsì ara yín ni, but látòní lọ.
You are missing yourself as from today.
Ẹ pàdé lórúkọ Jésù.
You are going to locate each other.
Ilẹ̀kùn àánú, ìgbéga, ojúrere yóò sì fún yín lórúkọ Jésù.
Door of mercy. Elevation. Success. Will be open for you.
Oṣù karùn-ún yìí, wàá rí tiẹ̀ ṣe.
This may you be yours.
Mo ní wàá rí tiẹ̀ ṣe.
Yours shall be possible.
Mo gbàdúrà fẹ́ nìkan.
So he prayed for someone.
Ó wà nílùú òyìnbó.
He is abroad.
Àdúrà rẹ̀ gbà.
And the prayer was answered.
Kò pè mí tó fi dé Nàìjíríà.
He did not call him before he left Nigeria.
Àdẹ́gbà tó dé Nàìjíríà, ó lóun fẹ́ rí mi.
And when he got to Nigeria, said he want to see.
Mo ní ṣé mo ráàyè báyìí sá?
Do I have a chance?
Ṣé mo ráàyè?
Do I have the chance?
Ìyá mi wá sọ pé à.
The wife now said, when he has come to church, you should go.
Ìgbà tó ti dé ṣọ́ọ̀ṣì kì í yọjú sí i. Àsọfẹ́ bùkún fún mi ní.
He want to bless him.
Ṣé o mọ ìdí tí mo fi ṣe mo ráàyè?
Say the reason is because of the problems I'm waiting for.
Torí ìṣòwò rẹ̀ mò ń dóde láyé mọ́. Tó bá ń lólóore kan,
If you have a benefactor, you better pray before that person expires.
ó jẹ́ gbàdúrà kó tó expire. Olóore máa ń expire o.
The benefactor do expire.
Ó máa bí.
You don't know.
Ó máa ń expire.
He expires.
Tó bá ní tó pọ̀, ó gbàgbé mi bus stop.
If you have abundance, you are going to forget someone who will be locating you with blessing.
Ó ní ọmọ fòrè wọ́ọ̀ká. Ṣùgbọ́n ìkan ló ní.
But you have one.
Ó fẹ́ sanwó ilé náà ni.
You want to pay house rent is the one.
Ó fẹ́ ra bàtó náà ni.
You want to buy shoes is the one.
Ó fẹ́ sanwó sukùl ọmọ náà ni.
You want to pay school fees is the one.
Ó fẹ́ ra ilé náà ni.
You want to buy land is the one.
Ó fẹ́ kọ́ yóò sùn.
He will be fed up.
Ìyàwó mi ní kí n yọjú sí i.
Say you should go and see him.
Ìgbà tí mo dé ta, mo ní ẹ pẹ̀lẹ́, mi ò kú dẹ́nìkan mọ̀ náà méjì.
When he got outside, he did not even recognize them.
Ọ̀tọ̀ gan ilé tí mo kọ́ bọ̀ lọ́wọ́.
He even said he's the another person.
Ìyẹn wá ní ẹ̀ tí ń wá mi rè o.
This is the one who is seeking for you.
Mo bọ̀ yẹn náà lọ́wọ́.
He now handshake that person.
A jọ kíra wa.
They greeted each other.
Bàtà kíra, ó sọ ń pa mi.
When after greetings, he said about him what God has done for him.
Ó sọ ń tọ́lọ́ ń ṣe fún un. Ló bá dẹ̀ mú kíní yẹn pẹlẹbẹ jáde.
I now bring one envelope out.
Pẹlẹbẹ kékeré báyìí.
Just envelope.
So mọ̀ pé àwọn àtàǹgbé Naija, ìrònú wa máa ń hàì gan.
Those that live in Nigeria, our thinking mentality is so high.
Mo wá rò kí lè fún mi báyìí wọ́n lọ.
What kind of gift is this?
Ló bá dẹ̀ yọ̀ lápò.
It's now put it in the pocket.
Ilé ẹgbẹ́ tọ́dẹ̀ náírà.
Say 800 naira.
Ah, mo lè mi ò sí láàrin wọn mọ́.
I'm not among them again.
Ọlọ́run ní jẹ́ gbàrú ẹ̀.
I will never.
Bó pè ní 800, mo ní à.
800.
Èmi ò sí láàrin wọn mọ́.
I'm not part of them anymore.
Ó láàrin ẹ̀wò mo láàrin tó ń gbé tọ́dẹ̀ náírà.
And those that are beggars,
Mo ní já sọ̀rọ̀ kó o tè máa lọ. Èmi kò ráyè.
let us talk before you go. I don't have the time.
Ó wá fún mi, ó wá ìkejì wá ní kí n gbà ná.
Say, please collect it.
Ńgbà mo gbà á.
Well, after the collection, someone give you something.
So mọ̀ pé téèyàn bá fún ọ ní nǹkan, kò yẹ kó o tú lójú ẹ̀.
You should not open it in front.
Ṣùgbọ́n ìnira ìrora mẹ́gbà.
And just collect it in just let me collect it.
Ó kàn rí pẹlẹbẹ báyìí.
It's just flat like this.
Tíntín nínú envelope.
Little in the envelope.
Tíntín nínú envelope.
Little in the envelope.
Mo wò títí tí pé kí lélẹ̀.
What kind of this thing is this?
Ẹni ẹ wá ní kí n tú wò.
And she opened it.
Sọ ma ń tún tó bá fún yẹn wò.
Should I need to open it in front of you?
Èmi náà wà rò pé kí ní ti tíntín jù.
And this thing is so little.
Mo bá pàtìjú mọ́ra.
He now say, let me open it.
Mo bá sí i.
He opened it.
Mo bá rówó ń bẹ̀.
I saw money there.
Mo bá rí euro. Ah, owó rè ó ti tán o. Ẹ̀ ṣé o mọ̀ pé kí ìpẹ́ tán lọ́mì? Ó ní mò ń fi sórí rédíò ayéfẹ́lẹ́ tà ń yẹn.
That is what it has been I want to say this as a testimony.
Àti ra tán. Èmi kàn bọ́kàn fẹ́ sọ ẹ̀rí kan fún bẹ́ẹ̀. Bí mo ṣe rí nìyẹn.
After seeing that, he saw eight.
Àṣẹ mẹ́jọ ni.
Eight.
1.4 million.
1.4 million.
Mo ní wàá o. Pẹlẹbẹ báyìí bó lábàjọ.
So flat like this.
Táwọn olówó tán lówó rẹpẹtẹ yẹn.
That is why the rich people, they will be in their house.
Wọ́n mọ sẹ́rù ẹ̀nu ilé wọn ni. Bọ̀sẹ̀ mi tó yẹ pé láti sẹ́kù kọ́ ló ń bá ń ṣe.
He say, God will help you.
Bí mo ṣe rí báyìí mo ní ẹ̀yin ọmọ aláìní.
You, the beggars, there is money now.
Owó ti dé o. Kí á mọ bẹ̀rẹ̀ sí ń pín kiri.
He began to distribute it.
But wo tí mo fẹ́ fà jáde mẹ́.
This is what I want to pinpoint.
Tó bá yẹ pé mo ti ń retí kó fún mi ní nǹkan.
If he has been expecting for him to give him, you will be pursuing that person with Are you at the road now?
Èmi ní mo fásẹ̀tì lé kiri. Ìwó road ló dé. Tó bá dé Ìwó road wọ́n mọ́tò Ṣàngó.
You will take board And from
Tó bá dé Ṣàngó wọ́n mọ́tò Àwọ̀tán. Tó bá dé Àwọ̀tán sọ pé ń lọ Sẹ̀lẹ̀ Gospel.
You are going to Select Gospel.
Ah, Ọlọ́run ní jẹ́ irú ẹ̀ láyé mi mọ́.
I will never see such again.
Ìwọ náà jẹ́ sọ back to sender.
Say back to sender.
Ó sọ̀rọ̀. So bó ṣe ń pè yẹn.
As you are saying, what he's going to do, he is going to two,
Ọmọ tí ó ṣe. Arọ abọ́ yọ méjì. Ayọ̀ bíi mẹ́fà ń bẹ̀, akù méjì.
six out of it.
Ngbò bá tún wá dọ̀dọ̀ ẹ.
When he now gets to you,
Torí pé bí o ṣe òun èmi gan tún pé mo tún wá jókòó dé òun.
I say he has come to come and see it.
Tó ti rí pé mo jókòó dé òun, akànjọ ọkàn kó mẹ́rin.
Then see. And one removed again.
A ní ẹ̀kọ́lẹ̀ dáàdì ẹ̀kú sẹ́.
Yeah, well done, sir.
Àwa máa ronú ọkàn pé bí ní bàbá yìí o.
And this one is a wretched fellow.
A lè rò pé èèyàn náà lórí gbàgbé o.
I thought he's a good person.
A ní ẹgbọ́dọ̀ di rò.
Then €100.
Bí ó ṣe fún ọ nu.
That's how he's going to give you.
Ó mọ tó ń fà á.
This is what caused it.
Òṣì ò gbọ́dọ̀ bá wa múlẹ̀.
And wretchedness of no post.
So tí ìyípadà bá dáyé ẹ̀, wàá rí pé àwọn ẹ̀tọ́ kan máa wọlé tó ẹ̀.
If his transformation, some right will be coming to you that you not labor for.
Tó o ṣe wàhálà fún. Ìyanu kan máa wọlé tó ẹ̀.
And miracle will enter into you.
Àánú kan máa wọlé tó ẹ̀.
Mercy will locate you.
So o ṣe tán fún láàárọ̀ yìí?
Are you ready for it this morning?
Tí mo fà jáde ń bẹ̀ ni pé nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn.
What I pinpoint out is that surely goodness and mercy shall follow me.
Ìgbà tó tó fún un tán.
When as after giving, don't be offended that it's so small.
Ó ní dáàdì ẹ̀ má bínú tó kéré pó kéré o. Àmọ́ ní mi bínú ṣé wọ́n wà sọ pọ́pọ̀ jù sọ́sọ pọ́pọ̀ jù ni.
I'm not offended. Do I say that it's too much?
Mo ní bínú.
I say I'm not offended.
Ó ní tí máa padà sọ́hùn.
After you get there, I'm going to surprise you.
Ó ní máa surprise ẹ̀rọ sẹ́yìn. Ẹ̀yìn etí mi yẹn máa ń gbà lọ o.
And that one at the back of my hair.
Bàbá sọ fún mi pé dáàdì tọ́lọ́ ń bá gbàdúrà mi.
Say, Daddy, if God can answer my prayer, I'm going to surprise you.
Máa surprise yín. Kí ló fẹ́ surprise mi náà?
What do you want to surprise me with?
Kí ló fẹ́ surprise mi?
What do you have to surprise me?
And then ìyẹn mọ́ ah ó ti ṣẹlẹ̀ sí arí.
That one has been before.
Ngbà mu àlábẹ́ ilé mi.
When he was there, it has been demolished.
Wọ́n ti wọlé yẹn. Ngbà tí mo wà ń bẹ̀.
When he was there, some people called him.
Àwọn kan pè mí. Wọ́n ń dá tọ́lọ́ ń bá ṣe.
If God can do it, you accept that you you've known someone that has begun to fast.
Ẹ gbà pé léèyàn. Ẹ gbà pé lọ́mọ. Bí mo ṣe sọ́ra mi nínú àwẹ̀ biribiri nù. Ah, ogun burúkú, ogun àìní.
A huge problem.
Mo bá bẹ̀rẹ̀ àwẹ̀ biribiri.
He began the fasting.
Jẹ́ n sọ fún ọ.
Let me tell you.
Tọ́gbà ẹnu bá mú okú okú fún ọmọ àtìyàwó ẹ̀.
You just die with ulcer, you die for yourself.
Ọkàn kú fún rẹ.
You just die for yourself.
Irọ́ náà ń pa kò sí tó ń ṣe fún ọ.
There is a lie that can't do nothing.
Gbogbo ẹni tí bá ń sọ pé tọ́lọ́ ń bá ṣe tọ́lọ́ ń bá ṣe.
If God can do it, let God do it now and see what God will do.
Jọ́ lọ́run ó ṣe ní káwàrà tó dáa. Ẹni tọ́lọ́ ń bá ṣe.
If God can do it, I'm going to surprise you.
Daddy máa surprise Ah, kí ló fẹ́ surprise Èsì mi kan jẹ̀ wọ́n surprise yẹ.
What do you have to surprise me? Do you need your surprise?
Ẹni tí mo ń surprise yẹn lọ́lọ́run.
God that surprises God.
Ọlọ́run ó surprise ẹ o.
God is going to surprise you.
Ẹ̀yin tó ọmọ yín ọ̀rọ̀ náà lọ ọ̀nà là fún o.
You that your children did not have the way out.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà níbi tẹ́ ríṣẹ́ ríṣẹ́ ṣe o.
You have a job.
Gbogbo tó so é mọ́lẹ̀ Ọlọ́run ó ba agbára wọn jẹ́.
Has done you down, God will let it be.
Èmi pinnu pé mo fẹ́ bọ́ ni. A máa ń pinnu ẹni.
I want to be out of the problem. You determine.
Tí.
Ìyá mi bá rí bẹ́ẹ̀, tí bàbá mi bá rí bẹ́ẹ̀, táwọn ẹ̀gbọ́n mi náà tán wà lójú kan.
If the mother can be, if my father can be, if my elder siblings can be, they are stagnant.
Olúwa, mi ò gbé, mi ò fẹ́ léyìí.
Lord, I don't want this.
Mo fẹ́ bọ́.
I want to be out of the problem.
And then tó bá ti bọ́, gbogbo ẹbí ẹ̀ ti bọ́.
After you have out, your families have been out.
Ọmọ tọ́jú yòókù. So fẹ́ bọ́ lẹ́nu.
Do you want to be out of the problem?
Nǹkan mẹ́ta la mọ́ ní.
Three things you are going to have.
Ìkíní, ìfọkànsìn.
You are going to have a true worship.
Fọkànsìn.
And you are going to have a true worship.
Any ìjọ tó bá ń lọ, tó bá pẹ́ bẹ́ẹ̀ ní wàásù, ní fọkànsìn.
Any church you may be going. If you are preaching on the Bible, have a true worship.
Ìkejì, jẹ́ kán mọ̀ mọ́ nǹkan kan.
The second one, let them identify you with something.
Ọmọ ń gbàlẹ̀ church.
He used to sweep in the church.
Ọmọ nu church.
He used to clean the church.
Ọmọ nu àga.
He used to clean the church.
Ó tètè mọ́ ń dé church.
He usually come early.
Kò lè mọ́ wá ṣọ́ọ̀ṣì. Jẹ́ kán mọ̀ mọ́ nǹkan kan.
Let them identify you with something.
Ìkẹta, nífẹ̀ẹ́ tó lè ṣe é.
The third one, love whom that can do it.
Ta ló lè ṣe é?
Who can do it?
Jésù.
Jesus.
Nífẹ̀ẹ́.
Love him.
Nífẹ̀ẹ́.
Love him.
Fẹ́ràn rẹ̀.
Love him.
Fẹ́ jọkọ àtìyàwó àti ọmọ ẹ lọ.
Love him more than your family.
Nífẹ̀ẹ́ tó lè ṣe é.
Love him.
Olúwa dẹ̀ bùkún fún wa.
And God is going to bless us.
Á bá àánú pàdé.
We are going to have mercy.
Ọkàn wo balẹ̀.
And we shall be rest assured.
Ẹ di ẹjá gbàdúrà.
Stand and let us pray.
Ẹ kàn bọ́ lọ́run sọ̀rọ̀ ní ìṣẹ́jú kan.
Just talk to God.
Olúwa, jẹ́ kí ìyípadà òde báyé mi.
Lord, let there be total transformation in my life.
Wo ibi tó ò lè wọ̀ tẹ́lẹ̀.
Where you cannot be,
Àwọn náà wọ̀ wá pàǹfẹ́ kọ́ wá bẹ̀.
they will locate you.
Ó gbọ́ mi?
You did not hear.
Àwọn tó ò lè bá sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Those that you cannot communicate with before.
Fúnra wọn náà mọ̀ wọ ẹ pàǹfẹ́ bọ̀ sọ̀rọ̀.
By themselves, they will locate you.
Mọ̀ wà náà wò ó ẹgbẹ́ lẹ́yìn. Mọ̀ wà nọ́mbà olówó kan o.
Yes. Don't say, "I'm going to a rich people."
Ẹ mọ̀ wà nọ́mbà wọn.
Don't look for their numbers.
Wọ́n mọ̀ fi ń pa ni.
They are going to just be molesting you.
Ara tí mo kọ́ nú ayé mi nù.
That is one of the lessons they learn.
Kò sí nítorí o ní.
There's nothing you may have.
Ọlọ́ ẹlẹ́dàá mi ò rán ẹ.
I did not send you.
Torí mo mọ̀ pé mi náà máa jẹ́ èèyàn.
I know I'll become someone.
Mo mọ̀ pé mi náà máa jẹ́ èèyàn.
I know I'll become someone.
Èmi ò ń tẹrí ba fólówó.
I don't summon to the wealthy people.
Kí ló fẹ́ ṣe, kí ló ní?
What do you want to do for me?
Tẹ́mi gan mọ̀ pé mi náà máa ní.
I know I'm going to have more than beyond.
Ẹ mọ̀ mọ̀ wá nọ́mbà olówó ká mọ́.
Don't look for the numbers of the rich people.
Tẹ́ ẹ bá ti ń pè wọ́n, wọ́n mọ̀ já aago mọ́ lẹ́nu.
If you calling them, they will be molesting you.
Gbàdúrà pé Ọlọ́run yí gbà mí padà.
Pray that God change my situation.
Ó gbọ́ mi?
You did not hear me.
Ọlọ́run yí gbà mí padà.
Lord, change my situation.
Jẹ́ kí n ṣàpẹẹrẹ kan fún ọ.
Let me make you an example.
Ọ̀nà tó lè gbà yí ọmọ àgbà sọ.
I'm going to
Wàá lè mọ̀ bó ṣe gbàdúrà ṣẹ́jú kan yìí.
that you are going to pray this 1 minute prayer.
Mo wà ń bí.
He is there.
Nítorí mi wá Bàdàn.
That what has chased him to Ibadan is debt.
Gbèsè ni. Mo dẹ̀ jẹ́ dáadáa ń gbé Ìbàdàn yìí.
And so much debt by that time.
But wo kíní kan bẹ̀.
One thing there.
Ìgbà tó Ọlọ́run ló ń fẹ́ lò mí.
When God said, "I want to use him," he think about those that he has debt with.
Mo ronú àwọn tí mo jẹ lówó. Ah, búbú yìí bó ló ṣe jẹ́ ráyé gbé báyìí.
These people, how would they let me to succeed?
Olúwa ló máa dá wọn dúró fún mi.
Say God is going to suspend them for me.
Ó ní máa dá wọn dúró tó èrò wọn san.
I'm going to suspend them to you pay their money.
Mo bẹ̀rẹ̀ sí Olúwa.
He began the works of God without having any supporter, without having any rich person, without having any you can trust.
Láì lẹ́ní kankan. Láì mólówó kan. Láì lẹ́ni tí mo lè gbẹ́kẹ̀lé. Ìgbà tí mo fẹ́ kọ́ chọ́ọ̀chì.
When you want to build this church, it's on local standard.
Ló kà mí kọ́ o. Kì í kún ní ọ̀jẹ̀ ń tún bí ṣe o.
It has not been.
So nígbà mọ̀ nǹkan ṣọ́ọ̀ṣì.
When he was building this church, he did not get to the radio to talk.
Mi ò dórí rédíò sọ̀rọ̀ rí. Mi ò dán online sọ̀rọ̀ rí.
He did not get online to say.
Local mo ikọ́ ńgbà náà.
It was on a local standard.
Láì kọ́ bí ngbà yẹn.
That is why we build this place.
Bọ̀ tó bá kún, mo máa tún ṣe.
When it's full, he is going to put Gerard on it.
Mo máa bá ń gbé Gerard lé lórí. Ṣùgbọ́n yóò kún tó ṣe.
But he's going to fill with congregation.
Ọba ti kún. Á gbé tí ó ga sókè dáadáa.
After the filling, he is going to be elevated.
But wo tó ṣẹlẹ̀ ńgbà náà.
This is what happened then.
Mo lọ ń ru ìpẹ̀ lójú odò ń bí.
He go and pack sand from the seashore.
Gbogbo ń tá a fi kọ́ bí tá a fi rẹ́.
All what the sand.
O àlọ́ ń kó èèpẹ̀ tá a fi rẹ́ gan àdúgbò láti kó.
And it is the sand of the neighborhood we used to plaster when there is no money.
Ìgbà tí ò sówó. Mo dẹ̀ ń gbúrò Ayéfẹ́lẹ́.
And he was hearing about Ayefele.
Òun ti rọ́nà lọ ń gbogbo yẹn.
And he has been painful.
Mo kàn fẹ́ fi ṣàpẹẹrẹ fún ọ ní kó ti rọ́nà lọ.
I I has been in the way.
And then èmi ò wẹ́ ní kankan nu wọn.
He did not seek for any person.
Ara tẹ́mi máa ń ṣe nu o.
That's what he's doing.
Gbogbo wòlíì tán top ńgbà náà.
All the top prophets then and Ibadan then, he did not get to their mate.
N'Ìbàdàn Mi ò dọ́dọ̀ wọn rí. Èmi ò ṣe.
He is not doing that.
Sórí tó bá ní policy.
If you not being principled,
Ò ní lè débi ọ̀lọ́.
you will not get to where you are going.
And then mo ń gbáyè mi.
And he's just living his life.
Mo wá fẹ́ kó ìpẹ̀njọ́ yẹn.
He wants to pack sand, and the insect now biting.
Agbọ́n wá ta mí. Agbọ́n ta mí bẹ̀. Mo tún bẹ̀rẹ̀ sí kó ìpẹ́ mi.
And he began to pack the sand.
Àtàwọn tó ń bá mi sẹ́ńgbà náà.
And those that were working with him then, what happened was that when it was started,
Bó tún wọ́n tó ṣẹlẹ̀. Ìgbà tó wá pẹ́. Ògo tí ń dìde díẹ̀díẹ̀ ló dáa jù.
and the glory has begun to speak little by little, and just move on.
Kàn déédéé gbúram. Tí gbogbo bí kún títa kún tí gbogbo ẹ̀kún.
And everyone so full with congregation.
Ah, ó máa lẹ́yìn.
And it's going to be.
Díẹ̀díẹ̀ ní.
It's gradually.
Because ẹ̀kọ́ tó yẹ kó o lè ráyè kọ́ mọ́.
Lesson you're supposed to learn, you will not have the time.
Mo wá lórí rédíò.
He now went on radio.
Mo ti lórí rédíò tọ́pọ̀.
And many on radio.
Níta mo lọ́dọ̀ Ayéfẹ́lẹ́.
Went to
Ayéfẹ́lẹ́ kọ́ mo wá lọ o.
It's not him that he went.
EOB lọ́kọ́ mu lórí rédíò Ayéfẹ́lẹ́ pa.
And was EOB that make him on radio.
And then lẹ́yìn tí mo ṣe lọ́dọ̀ Kọ́lá Olóòtú. Mo wá sọ̀rọ̀.
After he has been done program, when he was doing that, he went there and saw the Through Mr.
Ìgbà tí wọ́n ṣe program yẹn. Later mo kó. Àwa ràn lálọ́ mi. Through Bra Túndé Kọ́lá Olóòtú. Àwa ràn Lálọ́mí.
Tunde, and they saw Mr.
Bá a ṣe débẹ̀.
Lalomi. After then,
Kọ́mọláfẹ́ wá ní kí n ṣe program dọ̀gá àwọn Ayéfẹ́lẹ́.
and Mr. Komolafe said I should do a program.
Èmi ò ro tó yẹ pé wọ́n ní ẹ ṣe ẹlẹ́yìn tẹ́ ẹ máa ń kàn déédéé tọpinpin tẹ́ ẹ máa sáré kiri.
He did not think it is Those that you are just going here and there.
Ẹ stop ẹ.
Stop that.
Ẹ jẹ́ kó lówó mọ̀ pé òun ọ̀jẹ̀ nǹkan kan.
Let him know that he's tantamount to nothing.
Ẹ jẹ́ èèyàn.
You become someone.
Ẹ gòkè.
You will be elevated.
Ẹ rọ̀ náà lọ.
You will be out.
Ìgbà tí mo ṣe tán,
When you have done that,
à ń ṣe program lọ.
we are doing a program.
Mo wá meet Ayéfẹ́lẹ́.
I now met Ayefele.
Mo ṣe program bẹ́ẹ̀, mo kó mẹ́.
He did the program, he left.
Ọjọ́ kan wá wà.
There was a day he wants to present them a gift, the gift of a car.
Mo fẹ́ ta Kọ́mọláfẹ́ àtọ́lá mi lọ́rẹ. Lọ́rẹ mọ́tò. But Ayéfẹ́lẹ́ máa fún ní kọ́kọ́rọ́ àti
And he's going to give Dr. Ayefele the car keys.
Wọ́n dẹ̀ gbága mi sẹ́gbẹ̀ẹ́.
And the chair was put beside.
Èmi tí mò ń ru èpẹ̀ ń jó nínú.
And those that are packing sand in those days.
Kẹ́ẹ̀tì wa máa wá kiri ńgbẹ̀ ń ru èpẹ̀.
And say you should be seeking for him there.
Kẹ́ ẹ máa wá kiri, kẹ́ ẹ máa wá nọ́mbà ẹ̀ kiri.
And should be seeking for his number.
Èmi kọ́ o.
It's not him.
Àwa jọ jókòó ẹgbẹ́ ara wa.
And they sat beside each other.
Ọmọ tó kọ́ wá sọ́kàn mi.
What came to his mind?
Mo ní tá a bá lè forí tì í, á débi à ń lọ.
If we can endure, we are going to get to where we are going.
Tó wá sọ́kàn mi nu.
That is what was in his mind.
Ọjọ́ yẹn a jọ sọ̀rọ̀.
And they spoke.
Wọ́n ní tí n bá nídìí nọ́mbà wọn, kí n gbà á.
If they need his number, that he should collect it.
Èmi kọ́.
It's not him.
Mi ò ṣe rí.
He has never done that.
Mi ò ń bá yẹn ṣe.
He don't do that.
Àwọn èèyàn máa rò pé mo proud, mi ò proud o.
Some people say his pride is not that.
But mo ní policy, mo ní mímọ́.
He is so policy.
And then n bọ̀ wá dọjọ́ kan.
On a day, they have been doing the programs together.
Àtijọ́ ṣe program, mi ò gbà nọ́mbà. Torí mi ò ní ìdí nọ́mbà ẹ̀ fún nǹkan kan.
He don't need his number for anything.
Bẹ́ẹ̀ mi ṣe ń ronú tèmi nù.
That is how he's thinking.
Òun á ní ìdí nọ́mbà mi.
He now needed his number.
Ìyá Ayéfẹ́lẹ́. Ó wá pè mí.
And he called him.
Ọmọ mi kékeré ló gbé.
And the little child, why do you receive it?
Mo ní kí ló tó gbé, kí ló tó gbé? Mo rò mọ́ àná fẹ́ tọrọ owó ni torí ìgbà bá fẹ́ fi kọ́ gbẹ̀mí mi, mo máa ń ṣe bẹ́ẹ̀.
They want to beg.
Mo ní kí ló tó gbé? Ah.
Why do you receive the call?
Bí mo ṣe gbé kọ́ ẹ̀, mo ta lélẹ́yìí tí wọ́n kọ́ sọnù.
Who is this?
Mo tó rò pé àná fẹ́ tọrọ owó lọ́wọ́ mi ni.
I thought it was the beggar.
Ta lélẹ́yìí?
Who is this?
Ó ní Ayéfẹ́lẹ́.
Said Ayefele.
Ah, mo ní ẹ pẹ̀lẹ́ kúmọ́jọ́ mẹ́ta o, ẹ ǹlẹ́ o, mo sì ńlá fi mọ́ níra pọ̀nlé.
That is why we grant respect.
O ti rí báwọn.
Can you see that?
Èmi kọ́ mu wá nọ́mbà ẹ̀ lọ.
It's not him that looked for his number.
Ẹ̀yin kan wà tó yẹ kó wà látẹ ní tí òfin jẹ́ ìdìde lónìí.
The problem the people have is that those that you have with in the family, in your friends, you have turned them to a God.
Àwọn tán ní díẹ̀ nù lé yín, nínú ẹbí, nínú ọ̀rẹ́, ẹ ti sọ wọ́n dọlọ́run yín. Ẹ ti sọ wọ́n dọlọ́run yín.
You have turned them to your God.
Mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray.
Yígbà mi padà.
Change my situation.
Mo fẹ́ lọ jẹun pẹ̀lú àwọn ọba.
I want to dine with the king.
Ó gbọ́ mi.
You did not hear.
Dìde, dìde, já gbàdúrà.
Stand, let us pray.
Yígbà mi padà.
Change my situation.
Mo fẹ́ lọ kí ni?
I want to dine with the king.
Àwọn náà wọ wá.
That they will come for you.
Wo wo ọjọ́ tó bá tún invite ẹ.
The day that they invite you, your mother has never gone abroad.
Ìyá rẹ tí ò dé lu èbò rí yẹn. Ó tún mú lọ.
You are going to journey with him.
Tàbí Tinubu tàbáwọn tàbí Ṣèyí Mákindé.
The president of the governor.
Àwọn tẹ́ sáà ń pèlò lówó yẹn. Ọjọ́ bá invite ẹ.
Those the rich The day that they invite you, you now call your mother, come.
Wà wá pè ìyá rẹ pé kó wá. Wà wá sọ fún Tinubu tàbí Ṣèyí Mákindé.
You now say the president of the governor and the wealthy people.
Àwọn olówó yẹn wá ní, "This is my mommy."
This is my
Torí pé ìgbà rẹ ti yí padà.
Because your situation has been changed.
Kí ni ó ṣe? A lọ dì mọ́ mọ́mọ́ rẹ̀.
You go and hug your mother.
Ayọ̀ ọbẹ̀ nìyẹn.
That is the joy of it.
Àwọn wòlíì kan wà.
Some prophets are, they go to the rich people's house.
Ilé olówó náà máa ń yí kiri. Èmi ò ṣe rí.
He has never done so.
Mi ìdẹ̀ ní bá ṣe o.
I will now do so.
Ìwọ náà yí padà.
You to change.
Olúwa, yígbà mi padà.
Lord, change my situation around.
Yígbà mi padà.
Change my situation around.
Mi ì fẹ́ tọrọ jẹ mọ́.
I don't want to beg any longer.
Mo sọ fọ́lọ́n pé mi ò fẹ́ ní.
I tell God I don't want.
Wo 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 nìbàdàn yìí, gbèsè tí mo jẹ́ ọ̀fẹ́ lé 10 million.
Over 10 million of debt.
Mo ń jẹ́ kiri ní. Wọ́n dẹ̀ ń tì mí mọ́lé kiri.
Here and there. And he has been locked.
Ṣe bẹ́ẹ̀ mi rè lẹ́nu.
He is now today.
Sọ̀rọ̀ àwọn tó tì mọ́lé.
Those that are locked in, he has helped them.
Mo ti ràn wọ́n lọ́ngbọ̀n náà jẹ gbèsè. Ìwọ náà jà náà o.
You too, you have way out.
Ó rògbòlò.
You will be glorified.
Ọmọ yóò jà náà o.
Your children will have the way out.
Ilẹ̀kùn ó sì fún yín o.
Doors will be open for you.
Pàtàkì Ayéfẹ́lẹ́ kì í sọ pé Ayéfẹ́lẹ́ lówó o.
He did not say Ayefele is rich.
But mo ń sọ fún yín wípé ẹ mọ̀ mọ̀ wọ́n ò lówó.
I'm telling you that don't look for the rich people.
Ẹ mọ̀ wá wọn.
Tó bá ní sẹ́fẹ́ gbé fún ọ, ṣiṣẹ́. Kó o kó mẹ́.
If you have the work, do your work and go.
Mọ́ tẹ̀lé ara ẹ̀ bá.
Don't press yourself down.
Àwọn kan wọ́n dọ̀dọ̀ àwọn kan.
Some people will get some people.
Wọ́n á dọ̀bálẹ̀ gbalaja.
They are going to prostrate flat.
Ẹni tó dẹ̀ ń dọ̀bálẹ̀ fún yìí, o mọ tó wà lára ẹ̀.
The person who are prostrating for, you don't know what is in his body.
Wọ́n á kúnlẹ̀ torí èlò.
They are going to kneel because of how much that they want to give you money.
Àmọ́ fẹ́ fún ọ lówó. Wọ́n náà fẹ́ bọ́ lásìkò kan tó fún ọ.
They want to have sexual intercourse with you.
O ní sọ pé kó wọ́n ṣègbè pẹ̀lú wọn.
Say they should go away with their money.
Nítorí kó sọ nìyẹn. Ebi ti ń pa ọ́.
The hunger that is Today you are going to be rich.
Lónìí ó yò ó. N tó ṣaláìní ó rí gbà lónìí.
What you are lacking, you are going to receive it.
Ọmọ ló ń wá ní ó rí.
You are going to seek You are going to see Visa you are going to see.
Ọkọ ló ń wá ní ó rí. Físà ló ń wá ní ó rí. Àṣeyọrí ó rí.
Success shall be granted.
Ọlọ́run o.
Oh God.
Wo kò determine ibi ò ń gbé.
What not determine where you are living.
Àwọn wọ̀ wá nu gbódò wà.
They are going to locate you where you are living.
Jẹ́ n ṣàṣírí kan fún ọ.
Let me tell you a secret.
Mi ìmọ̀lé táyé fẹ́lẹ́ ń gbé.
I don't know the house.
Ilé tó ẹ̀sẹ̀ sí yẹn ni wọ́n invite mi sí.
The new mansion. He was invited.
Wọ́n dẹ̀ lò 30 minutes.
And we just use 30 minutes.
Ó ṣe pàtàkì mo ṣe lọ o.
It's so important that You don't go out anyhow.
Èmi ò ń jáde o. Ọ wá mọ tó ṣẹlẹ̀.
Now what happened?
Ayéfẹ́lẹ́ ti mọ́lé tèmi láti bí ọdún kan kí n tó délé tó ń gbé.
Ayéfẹ́lẹ́ has come before he come.
O ti rí báwọn.
Can you see that?
But àwọn kan wọn ò ní wọn kóra wọn níjànú.
They don't bridle their tongue.
Ìgbà míì ẹ rí wọn party, ẹ lọ máa lọ ẹ lọ máa lọ ẹ fẹ́ fi ya fọ́tò.
At times they will see their party. I want to make
Ìwọ tó máa lọ́mọ tó ń fẹ́ fi ya fọ́tò tó bá yá. Mọ tẹ̀rí ògo ẹ bá.
Don't surmount your glory.
Ẹ mọ tẹ̀rí ògo yín bá. Àwọn ọlọ́pàá gba ilé tì.
Don't let your glory go down. The policeman will slap you.
Ìwọ tó ẹ kó go ní ọ, ogun ló sì ń bọ́ ọjọ́ ogun ọ̀tàn lẹ́nìí.
You are a glorious person. Amen.
Ẹ jẹ́ n bá ya fọ́tò yẹn ọlọ́pàá kan tì ọ́ báyìí ni.
Let me have a selfie with you. And the policeman just scratch you away.
Ìwọ tó ẹ pé wọ́n sì ń wọ́ bọ̀.
They are still coming to locate you.
Gbogbo ọlọ́lá tó ń fi ọ́ sakọ yẹn.
The rich people that are making They will come and locate you.
Àní wọ́n wọ̀ wáṣẹ̀. Mo ní wọ́n tọ̀ wálé rẹ̀.
Come and seek for you.
Ìwọ náà bẹ̀rẹ̀ sí ń pè sí party báyìí.
They will be coming to call you at the party.
But ronú bí ọba fẹ́ lọ́mọ o.
Think deeply before you go to any party.
Torí bùkún wọlé lẹ́yìn ènìyàn.
Amen.
Ọlọ́run tó ṣí fèrèsé ọ̀run fún àwọn kan lórí òkè yìí yóò ṣe fún wọn náà.
God has opened the windows of heaven for some people. And this Will open them for you.
Bàbá, yígbà mi padà sí rere.
Change my situation around.
Ìgbà ọmọ mi, ìgbà aya mi, ìgbà ìyàwó mi, ẹ yí padà sí rere.
Change the
Àdúrà.